Mo ń jọlá láàárọ̀ yìí sìn.
Tó lọ bá Mummy Monjola, wàá mọ̀ pé wọ́n ní voice.
Mo ń jọlá láàárọ̀ yìí sìn. Praise and worship ló wá kọ.
She has the voice to battle you, with you.
Lẹ́yìn ìgbà tí Yomi sọ pé kó má bóun try irú ẹ̀ mọ́ lánàá. Wípé tí Monjola ṣe ń gbọ́ ẹ, hold on ná.
Hello, Hello, Tóyìn.
Yomi sọ fún Monjola lánàá pé tí kò bá ti lè fóun ní 100% of assurance, wípé then àwọn ò lè jọ ṣe. Jaja o, jaja o, jaja o, Greg ṣiṣẹ́ gbọ́n.
Ó gbọ́ bó ṣe ń lọ láti yé resume síbí báyìí mọ́. Ṣé bó tiẹ̀ sọ pé o ti níṣẹ́? Wáì tó ṣe wá resume síbí lójoojúmọ́?
Ẹ fún wèrè jẹ.
Ẹ tó bá ti níṣẹ́, ọjọ́ tó o bá ṣiṣẹ́ ló yẹ kó máa wá bí now. Ẹ ó dẹ̀ mú àwọn fans mi, ò fẹ́ kọ́ lọ.
Ó ní jaja o, jaja o, jaja o, kí n tiẹ̀ pẹ̀lú kọ́tà ń ṣe.
Ò fẹ́ kí kòkó ọbẹ̀ ẹ kó fọ́. Get a life.
It's so pain.
Do something with your life. You are not too old. You can still work, you know. You can still go back to school. You can still make your life better. This is not a life.
Tó bá lọ.
Ó wá sọ TikTok di ṣọ́ọ̀bù Monday to Friday. Uncle Sisi Lati, you can do better. You have the whole life ahead of you. Àwọn fans ẹ ò lè máa sanwó oúnjẹ fún ẹ lójoojúmọ́. Close this shop. Máa wálẹ̀ nǹkan lọ́sẹ̀ àbílẹ̀ méjì. Kò sẹ́ni tó ń bẹ ìjà, wọ́n náà lọ ronú sí i. Lọ ronú sí i, iye tíyàwó ẹ mú wọlé òtó ẹ, òun ló ṣe ń wá síbí. Èyí tó fi ń wá síbí lọ wá nǹkan míì ṣe pẹ̀lú life ẹ. You can do better now. Ṣùgbọ́n láwọn ọmọ tó máa tọ́ tí ẹ live a good role model life fáwọn ọmọ ẹ kán lè rí i pé inú life ẹ better. Stop being like this. Àwọn fans mi, wọ́n fẹ́ kó àwọn fans mi lọ. Àwọn fans mi ò lè kúrò níbí báyìí. Kí ló dé? It's a free world. Bọ́n ṣe wá sórí platform ẹ, wọ́n lè lọ síbòmí tó bá wù wọ́n. Wọ́n lè lọ síbòmí tó bá wù wọ́n. You are not even making sense on your platform tó máa fi de àwọn èèyàn mú pé kán máa lọ. Abeg, get a life. It's about time. Do something positive. Please. Abeg, abeg you o. But àbí tó bá dẹ̀ fẹ́ ta platform yẹn, jẹ́ ká mọ̀. Abẹ́ raise owó gidi, wọ́n á bẹ́ẹ̀ tà á. Kó kàn tiẹ̀ lọ fowó yẹn ṣe nǹkan re, kó fi jẹ́kùnrin nínú kò fún ìyàwó ẹ̀, kó fi jẹ́ bàbá fáwọn ọmọ ẹ̀. Kó yé máa ṣòṣì káàkiri. Orin ọ̀hún ò rí kọ. Ìwọ tó lè dáwọ́ obìnrin lóhùn lórí Facebook. Ó wá débi ó wá ó ń ṣe apá bíi apá ayan, ó sọ pé ó fẹ́ bá àwọn èèyàn jà. Èèyàn mélòó fẹ́ bá jà àti wo àtàwọn panelist ẹ̀? Èèyàn mélòó gangan lẹ fẹ́ bá jà? Èèyàn mélòó? Ẹ lọ get life, please. It's about time. Get something doing. Get busy. Get a life. Ẹ jẹ́ ká gbọ́ àwọn fans mi. Àwọn fans mi.
Tóyìn, Sister Tóyìn,
Jọ, one minute, ẹ má bínú.
ṣé wọ́n scream
The generals and the gladiator.
record wa lánàá?
Please, I bá wa screen record Lati o, especially ibi tó bá ti fún tó bá ti bú bàbá, ká lè gbé fún padà o, no time o. Ẹni tó bá ṣe tà, ó máa gbọ́ tàtàtàtàtàtàtàtà. So ẹ jọ̀ọ́, ẹ bá wa screen record Mr. Lati o. Ẹni rẹ̀ tó bá ti bú bàbá, ká gbé fún padà o.
General Vengeance, ìtìwò ẹ kú ètò.
Thank you. Ayé ò pọ̀ bàbá general, welcome. Ayé ò pọ̀, ayé ò pọ̀ rárá.
Jack, bless you, sir. I left a message on your inbox o.
Tóyìn, ẹ kú ètò.
Mo dúpẹ́ ẹ ṣe wọ́n jọ́ sá o.
Ẹ jẹ́ n come back.
Sir.
Mo ní urgent call kan ti wọlé, ẹ má bínú.
Talk yesterday, ẹ jẹ́ ká gbé ṣé bàbá talk mi gbọ́ pé bàbá sọ̀rọ̀ lánàá.
Èmi gan ò gbọ́ bàbá talk lánàá. Kí ló bàbá sọ?
Bàbá talk, bàbá talk.
Bàbá wa lánàá.
Ẹ jẹ́ ká ganu sí i àgbọ̀n pé bàbá sọ̀rọ̀. It's abusing bàbá right now. Ẹ screen record díẹ̀, ẹ screen record wòwe.
Yeah, General, General,
Kò sí time. Ah, ayé pọ̀. Yes sir, yes ma. No problem.
ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Lady kan tó ń pè ní immortalization yẹn, àwọn èèyàn wá lọ síbẹ̀. Ṣe ti understand that bí Sister Tóyìn ṣàṣe jáde nìyẹn pé ká ní ká lọ kọ́ síbẹ̀ wípé kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Ṣe ti understand pé Tóyìn.
So a kàn lọ síbẹ̀ náà, mo kàn èmi kàn lọ kọ "Come to Toyin's live, there's update, update, update." Báwọn èèyàn ṣe ń bọ̀ ni bàbá kàn rárá wọlé ní àti mọ̀ pé bàbá máa wá. Bàbá just came wẹ́rẹ́ lánàá yẹn. Everybody were just surprised. So that was what happened yesterday. Ó dà pé Titi Kush have the screen record, screen record. Titi Kush ní screen record yẹn sà.
Ẹ jẹ́ bá wa scream, ẹ bá wa scream, ẹ bá wa scream, ẹ bá wa scream ẹ o. And then eléyìí tí láti ń ṣe ẹ náà, ẹ tún bá wa scream ẹ. A máa dá padà fún tatatatata ní a máa dá fún jàgàjàgàjàgàjàgàjàgà.
Wọ́n ní kẹ́ scream, wọ́n ní kẹ́ scream, wọ́n ní kẹ́ wọ́n ní kẹ́ scream record.
Ah, ìbọn ń bẹ́ẹ̀ lè, ọ̀tá ń bẹ́ẹ̀ lé, inú wọn kó gbogbo ìbọn àtọ́ta ṣe. Ogun la fẹ́ fi ja ayọ̀pọ̀ ayọ̀pọ̀. Ẹ tún rẹ́kọ̀dì ẹ, tún rẹ́kọ̀dì ẹ o.
Balógun of TikTok ńkọ́?
Àwọn jagunjagun wọn lè máa waste.
General Balógun of Balógun of TikTok ńkọ́?
Jagunjagun yapa. Gbogbo akọgun wọn wà nílé.
Balógun of J4M.
Ah, bàbá mi olú ọmọ nìyẹn. Bàbá mi olú ọmọ balógun, wọn ti kọ́ta sílé rẹpẹtẹ àti jagamu boom boom. Ẹ dà ẹ screen record díẹ̀ ká kó fún everybody ní tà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 
Ẹ káàárọ̀ ọmọ, ẹ káàárọ̀ everybody.
President, bí bàbá ṣe lọ tán lánàá
Ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́ record Làgàtà? Ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́ record Làgàtà yẹn?
lẹ́dẹ̀ yẹn.
Àti gbọ́ o.
Ah, ó yẹ kí Títí kù máa Títí kù máa ẹ jẹ́ kí n share live sí Títí kù. Ah,
Ẹ jọ ẹ pé títí kù sí
Ṣé Làgàtà náà
èṣù
wa.
tún ti lánàá ni?
èṣù là ń bá wà o, èṣù leléyìí o.
Ah, ó parí.
Èṣù gidigidigidi.
Ó ti pa, ó ti di bó lọ ìyá mi. Ó ti di ogun Àgbẹ̀kọ̀yà. Ó ti di bó lọ ìyá mi.
Bẹ́ẹ̀ ni o, Àgbẹ̀kọ̀yà.
Ọlọ́mọ ṣàánú o. I'm telling you, bó lọ ìyá mi ni o. People are wicked. Ẹni tó bá lọ fira ẹ̀ sílẹ̀.
Ah, ẹni ta ló nà láti?
Ó lọ àwọn àti Tẹ́mi pla àwọn Tẹ́mi dìídì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ń bá wọn condemn voice note Mohbad tí wọ́n gbé jáde.
Ẹ́
Yeah, ó ń dídì sọ fún wọn, ó ń kọ́ sọ fún wọn pé kọ́ máa wò. Ah, ẹni láti gbọ́ record Làgàtà yẹn o.
Ah, ẹ jẹ́ bá mi dà síta. Táwa ṣe analysis lé lórí.
Àló ti pẹ́ tán ti sọ pé Làgàtà sẹ̀ pé mẹ́mbà Wùmí ni.
Ah, ó tún ó sọ pé òun ti mọ Kàrímọ́, daddy Kàrímọ́ láti kékeré.
Ah,
Hey, wàhálà wà o.
ó ga o. Wẹ́ kò sí nǹkan tó lè yà
Wọ́n ní Làgàtà ló yẹ kẹ́ ẹ máa pè ní ikú ń bọ́mọ rìn ọmọ òfura.
kò sí nǹkan tó lè yà mí lẹ́nu mọ́ nínú justice yìí.
Kò sí, kò sí, kò sí.
Kò sí anything tó lè ṣẹlẹ̀ tó yẹ pé ni.
A máa fi wọ́n cash cruise ni.
Ẹ gbàgbé ẹ̀. Ojú tó ti rókun tó ti rọ̀ sáré. Ojú tó ti rókun, ojú tó ti rókun tó ti rọ̀ sáré.
Music náà lèmi náà ti ń bọ̀, mo ní láti mo gbọ́ tó 10, the music play tó 10 times. Ah, ó wà scary gan o.
Àní ojú tó ti rókun tó ti rọ̀ sáré. Àjíbọ́lá tó ti rókun tó ti rókun tó ti rọ̀ sáré.
Lagata is a big snitch, snitch gidi ni.
Ẹ mọ̀ pé bó ṣe ń tẹ̀lé àwọn justice for Mohbad kiri yẹn, gbogbo nǹkan tó ń rí ló ń sọ fún wọn, nǹkan tó fi lọ mú ènìyàn ṣòro lọ́rẹ̀ẹ́ tó fi ń ṣe gbogbo ẹ̀, àláyé Làgàtà ti bàjẹ́.
Báwo mi ní bàlùwẹ̀? Ó ga o.
Ayé ẹ̀ ti bàjẹ́, òun ló ṣe ń recruit àwọn tí wọn ò lọ́pọlọ. Àláyé ẹ̀ ti bàjẹ́. Ó ń sọ nọ́mbù yẹn, mo ní tó bá bù yẹ èèyàn wọn ò ní bù yẹ ẹ̀.
Ẹ dà síta. Ẹ dà síta, ẹ jọ ẹ dà kíní síta.
Mo ní tó bá bú ìyá èèyàn wọn ò ní bú yẹ ẹ̀, àti pé ìyá ẹ̀ ti kú wọn ò bú.
Because ẹ máa make sense. Ẹ ká ṣe analysis lé lórí, no time.
Ìwọ ló rẹsẹ̀ òsì méjì ẹsẹ̀ bàtà òsì méjì fún ìyá ẹ̀ tó ní kán wọ̀ ọ́ fún.
Ẹ ṣe analysis lé lórí, AC time, AC time. Ẹ dà. Ẹ dà.
Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kí ló tì í ṣe?
Imagine. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Èyí ọkàn tó kù ẹ̀rí tán tún ti gbé, wọ́n tún ti gbórin dé.
Tèmi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ kán parí ìjà, kán parí ìjà, àyà wo mọ́ wọn lórí kò ní da fún wọn, kò ní da fún ìyá.
Tèmi ta yí ẹ ti bàjẹ́. Òun náà dúpẹ́, ó dúpẹ́, ó dúpẹ́ lọ́wọ́ Làgàtà. Ọ̀gá títí wọn títí àwọn méjì lọ ta nìyẹn. Nonsense.
Ẹ jọ̀ọ́ àmàdẹ́ni tó ní platform ǹjẹ́ àní máa lọ sí platform tá a ti fẹ́ lọ wo nǹkan míì.
Hello ma, hello ma, Carol.
Ṣé fẹ́ bá wa play ẹ̀ ni?
Ó jẹ́ pé they are on COS. Ẹ lè rí wọn mọ́ lórí justice
Ṣé fẹ́ bá wa play ẹ̀ ní Abe Billion?
Mo ti bá yín play o.
threatening. Look at Aduke, mo ń gbọ́
Mummy.
program yẹn. Kí ló sọ?
Ṣé record Làgàtà nìyẹn?
Ó lóun máa kọ lẹ́tà sí authority.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Okay.
Àní ó máa ṣe, ó sọ, ó máa ṣe ló sọ yẹn. He will do it. Torí àwọn tó engineer, àwọn tó máa ń competition, àwọn olórí burúkú táyé wọn ò ní dá. So gbogbo yín wá ń jáde bọ̀ ń sìn. Gbogbo yín wá ń jáde bọ̀ ń sìn. Ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ mọ́.
Hello, good evening. I just want to say quickly, the Bellend idiot that just came up to say, is he camera down that killed Mohbad? Did anyone talk about camera down here? No. I just want to highlight one thing. There is like 4 to 5 voice notes being played around that is actually Lagata's voice speaking there. To quickly touch on the Myce's one, Lagata was heard saying, if Myce's girlfriend was the one that released that one voice note that we have to, I mean, where Mohbad was saying, if you kill me, you can't kill my family and all those things. Why did Lagata say if this released, if they are released to the public, it will be a koba for him? Why? Who is Lagata? Lagata is claiming that those voice notes were on TikTok. We were dragging Baba because we felt, oh, why did he bury Mohbad alive? I mean, early. But within 2 weeks, he came and set the record straight, no place to put the body. This was still September.
These voice notes that Aduke and Sele released are from October to December of that same year, 2023. Why is Lagata concerned about Maise's voice notes coming out? Why is Lagata saying to Karimo, thank you for looking after Wunmi for us, October to December? Why is Lagata saying, oh, my younger brothers, they know, I've known Maisi for more than 2 years. My younger brothers would be able to corner Maisi and ask him how he got those voice notes and how he released them. Why did Lagata bring Lifestyle to come and debunk everything Maisi said? That was Lagata, I mean, that was Mohbad's voice in that recording. Why did Lagata say it is fake? Is it Mohbad's voice that is fake? I don't care if he doesn't come out. I don't even want him to come out. Because every time he comes out to debunk, he lies. I always say, Lagata, you lie more than you breathe. But you have bitten more than you can chew. And you know, I told you, the storm is not only here for you, and the least of your worry is the storm drowning you. Like I said, I don't need you to come and shalaye or do anything. So it's better you zip your mouth shut. But we will still always ask these questions. And more, like I said, I have been drafting questions based on those voice notes. Maybe I will stop when I get to 20 different questions, but you will explain. You will also explain why you said, oh, no, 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 we don't need DNA. We don't need DNA. So any attempt to do DNA, you are one of those that always destroy it. You're the one that said it as well. Baba was fake kidnapped from Brekete. You're one of those that destroyed Baba was going to Brekete.
Like I said, I only got 30 minutes to go. Like I said, I'm fully aware when I was asking about Baba those days that Baba needs to go back to Brekete. But the moment the news came out, and I was asking that question, why did they take Baba back to Lagos? Now, the question is, that was the rumor. I don't know if you guys can remember. Wọ́n ní wọ́n ti sọ iná sí ilé bàbá pé ilé bàbá ti jó. If you guys can recall all those lies, and they put out that thing wípé ilé kan ti ń jó on social media. That is when I like, ah, why is it that ṣé torí ẹ̀ ní bàbá ṣe sá lọ sẹ́kọ̀ọ́ ni? Then people just keep that area. The second time when we went, we started asking, kí ló ṣẹlẹ̀? Baba, you need to tell us, ah, ta ló pa Mohbad? But what happened? Yeye Kudi came out and said, Baba have high blood pressure. But in one point, earlier before that one, they said Baba has been kidnapped. That was, you see, all these things, if you look at all those traces, ejò lọ́wọ́ nú, ejò ó lọ́wọ́ nú. But I don't want people to put all those things to be very kàmá bínú, eléyìí ò sọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ òótọ́. Òótọ́ ló ní òótọ́, ó ní ẹ má sùn nígbà míì. But sometimes tí rọ́bà ti ń pẹ́ ńlẹ̀, òótọ́ máa ṣe kí ni? Òótọ́ máa bá a. Nǹkan tójú wa rí, òun làwa ń sọ. Ojú yín lè má rí, your eyes may not see it, but I can tell you 100%, the role this guy have played, it is clearing that this guy know everything. Ó mọ̀ nǹkan tó ń ṣe. But because he like to play the victim, by the time he played the victim, you guys, ah, why is it like that? But kò ká yín lára ni, ká ló ká yín lára pé that justice is a must. Sometimes we say DNA. Some people can choose DNA and be running whatever they want to run. Some people can choose justice. Like we said those days, DNA can actually give us an insight of who kpai Mohbad. But at the end of the day, are we actually focusing in that area? No. But this guy will just be there. Okay, tell me, 1 minute is doing adult class. Ṣé wọ́n mọ̀ wá? But if you know you want to do adult class, go and do it. Don't be doing adult class and be distracting people. Please, see, let me tell you, no matter how you people want to set the record straight, if at all, if I, ọlọ́pàá gan, he will not take you people serious. Because sometimes they want to see people back home, abroad, away, they want to see you guys like, okay, This youth are actually requesting for one thing. Àwọn ènìyí nǹkan kan ni wọ́n wá, wọ́n náà wọ́n wá justice. To wá expect èmi tí mo wà in charge pé okay o, the policeman that is in charge of your file now saw all your atrocity online. They will not take you guys serious for one thing. They will not take you guys serious. Okay, if you are doing adult class, yes, let us know that you are doing adult class. You choose your own path. But now coming to justice and be manipulating people up and down. That is dangerous. That is totally dangerous. After you've destroyed everything, you are in Nigeria along fún àwọn èèyàn láwọ́d. Olóń ṣe oúnjẹ àbòsí. Ṣé ìyẹn ló pa Mohbad ni? That the meaning is you people have finished your job. Ẹ ti parí iṣẹ́. Ẹ wá ń pín award. Those days, ẹ tún fúnra yín award. Well, at the end of the day, kí lẹ achieve? You went to Lagos to give award. You invited some people. Why can't you gather the same people to go to police station or to advocate? Okay, oh, truly, justice in yín, it is well. It is well. Because this is exactly what we are saying. You send those people. That's what destroy justice. When those days that we are advocating from left and right, I want to bẹ̀rù now. People are actually scared. They are really scared to say the truth. But because for the fact that you will be among of people, wàá gba information lọ́wọ́ kálukú, tó bá tó wá gba information yẹn, ibẹ̀ ló kú sí. A kò máa rí pé wájú ò ṣe ń lọ, ẹ̀yìn ò ṣe ń padà sí. Not knowing that you are working underground. Ẹnu ẹ náà mo ti máa gbọ́ underground. Underground tẹ̀ ń ṣe wọ́n dà. Look at that, look at that, look at that person. Ó wá sí online thinking pé bóyá orí ẹ̀ máa pé ó ní ṣé camera down, ṣé camera down wọ́n sọ bíbá. This is exactly what illiteracy, in fact, you people need to learn. We are all Nigerians. We need to learn. If we can't achieve this one, kí lè tún fẹ́ ṣe Nàìjíríà yẹn for these people to listen to you? That means people are not serious. Go to Syria. Kẹ́ lọ wò pé kẹ́ lọ bá báwọn ìfẹ́. But in fact, they will get that justice bit by bend anyhow. Then you people will just be there. People just be wọ́n manipulate yín, wàá dà yín sí left, ẹ máa lọ sí left, ẹ máa dà yín sí right. Instead of okay, kí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, kí la fẹ́ gain níbẹ̀? Like I said, this man, very dark man, volunteer himself in public. Ó gbé Maisi jáde. Maisi could have been a way for us to even see the light. So if you know all these people from day one, and you are letting people be, in fact, look at how people are cursing themselves those days. Wọ́n á búra wọn, wọ́n á ṣépè fúnra wọn, ẹ̀dẹ̀ ìjókòó lórí òótọ́. You sat down on truth. Ó jókòó sórí òótọ́ yẹn, you couldn't share any information. And people are there on platform cursing each other, cursing their father, cursing their mother, cursing their children, labaskabi everywhere. The same thing you did to Arifa, the same thing you did to your daddy, the same thing you did to Olade, the same thing you did to Ayaminka, the same thing you did to me, the same thing you did to this, let me mention that boy's name. Ìwọ náà la máa bá ń bẹ̀. We no trace everything. It's you. Chairman, it's you. What's this guy's name? It's you. Ṣé kò kí ń sú ẹni? The reason why I'm saying my mind is because apology yẹn, that's what can calm me down. Because n bá ro ogun nǹkan tó ń ṣe fún mi pẹ̀lú gbogbo fake username yẹn, you will enter some platform with your fake username. Wàá sanwó fún àwọn ọmọ gbáskì, àwọn tó pé ayé wọn ti bàjẹ́, wàá máa fún wọn 10K kó bọ́ sí online, kó máa drag àwọn èèyàn. Now they are not doing it back to you. You can't even, oh, they contain them all. Let me tell you, anything you get in this life is a repetitive of what you've done.
It's a instant karma. Those days, karma always work like slow internet, like 90s, like Net2Phone, láyé ìgbà yẹn. But these days, internet tó fast yẹn, bí karma ṣe rí nìyẹn. You do anything bad, it will come to you the second day. Òun ló dẹ̀ ń jẹ lọ́wọ́ yẹn, ó dẹ̀ tí ì jẹ tán. Go and ask for forgiveness. Gbogbo àwọn tó ti ṣẹ̀, àwọn orí gbígbẹ, àwọn orí tútù tó ti ṣẹ̀. Ó kàn they are covering it for you. Wọ́n ń bò ẹ́ láṣìírí. Kò yà mí lẹ́nu because orí pé kí ni o láṣìírí wọn lọ́wọ́ ló fà á. Torí àwọn láṣìírí wọn lọ́wọ́ because you have their secret. Look at what happened to chairman. If they don't have chairman secret, do you think chairman will not labastic everybody? But for the fact that this man, ó ti wọnú pápá yín, ó ti wọnú pápá yín, that's why he couldn't even speak. I started looking at chairman behavior since that February, March. Pé kí ló ń ṣe máa ti change, not knowing that they hold this man to ransom. But I'm thanking God that God have actually, Ọlọ́run ti wá, okay, they said it is gone. So that's why I love social media. Tó bá ti wá báyìí, ó máa fẹ́ lọ ni. So, yes. Okay, what are we going to say this? No, you're asking me to bring you up. You are not speaking. Oh, ṣé Lagata, I don't know. But I'm family Lagata ni ẹ́. So if you know you are family to Lagata, you can go to his platform. Nǹkan tẹ̀mí mọ̀ lèmi sọ. Lagata have did bad. Ó ti ṣe bad fún èmi. Èmi mo sọ tèmi o, àwọn kan sì wà o. Àwọn kan sì wà tó yẹ pé they are coming to talk. Wọ́n sì ń bọ̀ wá sọ̀rọ̀. So because mo ní láti fún ẹ ló tì yẹn so I understand. Another woman kan wà. Mi ì mọ orúkọ woman yẹn, obìnrin báyìí ni, bí arúgbó báyìí ni. Lagata finger brain woman yẹn to the extent pé woman yẹn kò get ara ẹ̀ mọ́. Please, can you remind me that woman's name? Àjọkẹ́ àbí kí lorúkọ ẹ̀? Àjọkẹ́.
Ìyá tó máa ń gbẹ̀mí yẹn ni ìyá tó máa ń gbẹ̀mí.
Ó finger brain woman yẹn to the extent pé woman yẹn kò get ara ẹ̀ mọ́.
Ó kó ìyá yẹn lẹ̀.
Ó finger brain woman yẹn. Ó ṣàmẹ́sọ̀ pé narrative yẹn every to destroy yẹn.
Ó yọ lọ́ọ̀ ni, ó yọ lọ́ọ̀.
That woman couldn't get herself. At the last minute, she now understood pé òun ti fuck up. Ó yọ òkè yẹ ẹ̀. Ó wá understand. But mama, ẹ máa keep mi sílẹ̀ o. Gbogbo atrocity yín pátá, gbogbo voice note yín pátá. Màmá bá yín play ẹ̀. Bẹ́ẹ̀ máa ṣe máa yín play ẹ̀, màá máa fún yín lépè padà. Màá máa fún yín lépè, èpè tẹ́sẹ̀ ń gbà yẹn o. Ẹ máa máa gbà sórí tí máa ti listen sí each video báyìí. Gbogbo èpè yẹn, màá máa fún gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan. Tí ò bá wá ní ṣẹ́, torí mo máa ń sọ láyé ìgbà yẹn, mo ní pé àwọn ẹnìkan ní ẹnu kerosene, àwọn ẹnìkan lẹ́nu petrol, àwọn ẹnìkan lẹ́nu gas. Ṣé wá rí èyí tó jẹ́ petrol yẹn? Ha! Iná ò gbọdọ̀ súnmọ́, ó máa ṣe kí ni? Á jó, ó máa jó ẹni náà rárún. That's why when this person is saying, I don't.
To continue to work together to achieve their aim. And what are those aims? So that you know. The first one is DNA. They will continue to give us excuse about DNA. They say Baba doesn't have a lawyer to do DNA. How come? Where is San? What is Sanshitu? Is he not an advocate? Is he not Baba's lawyer? Odumosu that you guys brought after you remove African TV and David Fadile. Is Odumosu not a lawyer? Now they are making us to believe that Odumosu and Baba is in court. Odumosu and Baba is in court. And what is our own business with that? What is the public's business with that? Because you guys brought Odumosu to come and do the mediation of that family. And that is why I'm going to question that DNA hearing.
And Bossman was saying because Odumosu and Baba was in court, I mean, he's in court. That's why that is what is delaying the DNA. I don't know how that will be delayed.
Exactly.
I don't know how that will delay DNA.
His game, the loner na game.
Don't want Odumosu again.
Na game.
If you don't want Odumosu again, clearly state that and say you don't want him again. If he's taking you to court, let it be different case. But the DNA case is different.
No, they are using that they are in court to delay.
How is that a distraction for us?
My brother, this thing na delay tactics.
Or what?
You understand? That is why Lagata will never talk about this audio, because he knows that if he address this audio, the DNA monitored by government, or their court order sitting. Don't forget, in that court hearing, they said the first time they had a introduction of advocates. I will be representing Wunmi. I will be representing Joseph Aloba. The next hearing, it was straight to mediation. They said they should go behind and go and talk about it. Did they come and tell us how they talked about it? Did they inform Brekete about how they talked about it? No. But it was Lagata host from TikToks. These people, King White and all of these people that had meetings on how that DNA with Odumosu as the legal representative in that mediation. Yeah, I know what I'm spilling out, sir. It required them to want to take my life. Because that DNA is actually the biggest thing in justice for Mohbad. And Odumosu was present. Now, they want to do it in a divide and rule, push us the narrative of Odumosu is fighting with Baba. What are they fighting about? The money Baba gave Odumosu, is it Joseph Aloba's money? Why are they not coming to the public? Why are they not doing mediation? Why is every one of them acting like they are, because Baba is fighting Odumosu, but they are also fighting Odumosu? No. Why is Bossman not calling Odumosu and making sure everything is fine to accomplish the mission, which is DNA? But instead, they all continue to be giving us the narrative of delay tactics. Delay tactics. Wunmi has gone out of the country. She's back. She has tested it. Now she knows that she can escape. She knows now that she can escape. Lifestyle. In fact, let me talk about lifestyle today. Many of you don't know who brought lifestyle to TikTok. Lagata is the one that brought lifestyle to TikTok to lie to the whole world. Lifestyle appeared only on two platforms. It was on Westo's platform, which Lagata was a moderator. It was the biggest platform. And he also went to Lagata's platform. And the guy lied, lied. He aided. At the same time was the same time Lagata was planning with them Aishat, with them King White, all these videos that I was playing. That was the same exact time.
That time that he was on Westos, I went followed him to his own platform and called him out, and he blocked me.
Exactly. Exactly. So it was the same time they were planning against how to stop this African TV and this DNA talk and make it to be silent. As is the same time Lifestyle also came to give us the narrative that I'm sure that these people were the one that scripted that narrative to him in order to protect Wunmi, because Lifestyle never told us they had a fight in the house. Is it like he forgot that there was a fight in the house of Mohbad? But Mohbad was able to tell him that he looks like a schoolboy. Now I understand the game. I see the game. If anything happened to me, the names I have mentioned, for the truth I'm saying, they are after my life. Because I'm going to expose whatsoever they did to destroy justice for Mohbad. They did not do it by mistake. They did it intentionally with a motive. They all sat down a round table. And that is why Bossman will stupidly come and tell us that Lagata is the first person, is the one that paid for the first conference. Are you telling me if they told us they wanted to do a conference, Thunderfire will not pay? How is somebody that is living in a council house be spending money that way?
Where are you getting that money from? The fire, let me let somebody else talk. But everything I'm saying, everybody can see that I'm not. Those things happened in our eyes.
Well, it's 8:30 in the morning here and I have to be at work. I mean, I have to get up at noon to go to work. So I need to end the live now. I have been on for a few hours. And I appreciate everyone for coming. And Sele, keep up the good work. That's what I got to say. Keep up the good work and I'll back you. Anything you need posted, I'll be happy to post it. Thank you, everyone, and have a blessed day. Blessed day.
No matter how sweet you are, no matter how sweet you are, especially when you are dealing with a man, remove that man when I talk. When you are dealing with a boy, we don't know himself. Because an irresponsible mother gave birth to what? Irresponsible boy. You see, huh? We be say, for him to take any decision, I must talk to my mama first. Auntie, all the signs were written on the wall. But from a place of no self-awareness, no self-awareness, you ignored so many of these red flags. Man, we call himself man. If I not go ask mommy first, I cannot take decision. And you think that is a man? Absolutely not. The reason why we come on this platform now, not be say we too know, not be say we know too much. Some of us now from a place of just for educational purpose. If not therapy section, some of us not go fit pay. But now collective combined effort of wisdom, information, and knowledge we will share for this platform. Make everybody take grow. You see, huh? Auntie, I am not going to tell you how you are going to resolve your conflict. Which those that knows me, they know say, I know they tell person say I want to do things. But I go tell you say, if you do this, this is the consequences. If you do this, this is the consequences. You know why? If you don't know God, no insult Satan. Oh God. If you don't know God, no insult Satan. Sometimes some of us, they fight battle wey we see with our physical eyes. We don't see sometimes some battles in the spirit world, if you know what they come, you go just ignore them. You go just ignore them. Auntie, I am not going to tell you you have made a big mistake. Echt niet. Hell no. But the only thing I'm going to tell you is this. Please, sit down, reevaluate, find yourself again. You almost lost it. Please find yourself again. I know why I'm saying it. But listen to this. Very, very important. Host, you talk say she not get pikin, abi? Auntie, you need to go do testimony for church.
Never born, no. Never even married.
I'm coming. Auntie, you need to go do testimony for church. With this decision-making skill, you are a walking red flag to say you get pikin. Oh God. Oh God. Sometimes God will deprive you of some things. You no go know why. You no go know why. The way you take do things now, to say pikin dey, now this kind of story with the hear say government don't collect the pikin. This is not a joke. Sometimes we must not cry over spilled milk. God know why. God know why. But now time for you to settle down now.
May you go check where I put back, where I put left hand for this matter. It is one thing people go tell you, say, oh, auntie, just forget, oh. Auntie, to forget, not be healing. Underline what I tell you now. To forget, not be healing. Oh God. To forget, not be healing. So many of us, we dey call avoidance healing. Until you go back and check properly, work on yourself, so that if another innocent man come tomorrow, wey not cut you, you not come bleed on him. You see am? And this is the thing. Benin say, I went and I too. You cannot beat somebody and tell the person not to cry. Now you know how you want to do am. And the only thing I will tell you, please, I beg. Me personally, I beg you. I beg. Benin say, your boy will use hand to rub your mind. Some people did not lost half of what you lost. Eh? But they are not alive today to tell us the story. Some people, they don't lost more than you, but they are still not alive. Even some, where they are alive, they are walking corpse. They are walking corpse because they not allow themselves come out from wetin that they call their history. Auntie, yesterday, this what I'm talking now is not for everybody. Yesterday, na collection of pictures, photos. Eh? Today, na camera where you hold for hand. Tomorrow, na photo album. Auntie, use your camera today so that the pictures where you take yesterday, you go feel arrange am tomorrow in order of importance for that album. Think about what I'm telling you now. Do not allow your past to write your present, your future for you. Auntie, nobody holy. So many of us, we don't make mistake before. But thank God, we do not look like what we have been through. Although we are not where we want dey yet, but if we still look back today, we not dey where we did before again. Auntie, I beg, try to heal. Try to take time to work on yourself. Everybody don't give you so many advice on this platform. Please, the only one wey me hold very, very important. Eh? Now you yourself. You yourself. Because whether we like it or not, you are the architect of all these things we talk so. The bread and knife, they your hand. It dey your hand. But for this thing not to repeat itself next time, that's why we talk say, Auntie, work on yourself. I'm not going to come here to bash you of what you do for your past, what you do before, how you take care of your money, all this, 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 this. But every decision comes with consequences. That's what you do for your past, Auntie. If you know you never go for therapy, then they call me Oga, Mr. Therapy. Auntie, go for therapy. Oh. If you not go for therapy, it is coming to haunt you in the future. For relationship, it is not a joke. I beg, mommy. But last, last, my mama say, Osalobua Guero. May the peace of the Lord be with you, my sister. My people, now know me. I be small boy. I no get sense. That's why I talk and reach. I mute my mic.
Wow. Thank you very much, my brother, Sweet Banana. Thank you for your submission. Nice one, nice one, nice one. Thank you very much. You know, it's not really easy what we are doing, but we thank every one of you. It's not easy. You know, many of you have been here since morning, trying to contribute to this sister. It's not really easy. It's very, very painful. Very, very painful. You understand? So she was being used. You understand? So if you that kind of person will be say they thought say they not money for here, no they money for here. If you see me for road, just pass me. Oh.
Because my kind of person and you not be the same. You understand? Papa will put that legacy, whether or not the life for that man head now, we don't know. Papa don't die now, your mama the life for the papa head. Say Papa said legacy. Papa will get legacy for not die for the me for this life, make it not buy. Nonsense.
I beg, sorry, I forgot to talk one thing more. Yes. Yes, this one, yes. Let me shock you, Austin. The father never put any legacy. See, a woman's biggest problem is another woman.
Yes.
The mama know say, on no account, my pikin go marry person wey don go this kind of street before. The mother knew. They took advantage of her just to manipulate, to siphon her wallet because she gets. You see, huh? If Papa not talk anything, but that is just waiting. Now excuse, damage control. Now excuse just be that. The mama know because she herself will not be proud to tell people, say, see what my son, wife, they do. Oh God. Baba, I mute my mic.
I'm just short of words. Not true, not true. Not true. Something you ring me for head. Not true. Not true. 100% not true. Bad mothers. If I get pikin for Nigeria, eh? For example, say I first born for Nigeria, then I can carry the pikin come abroad, Germany here. What did they attract you? What does that mean? What did the pikin body? What did they attract you? What do you mean? Eh? I don't understand. That's one thing they put myself a problem. It don't mean anything. You go born pikin tomorrow, you will see born boy by yourself. I know all this thing they freak now. Myself for Italy those days, eh? For Italy those days. Hey! That is, if they bring their pikin come Italy that time, eh? We were dead in Italy, eh? We are just useless. If you live in Italy those days, you know what I'm talking about. Good afternoon, my sister. We are just useless. Ah, na mama carry am come oh. Na mama carry am come oh. And so what? And so what? What don't come me? Obewe, ne winner. Oh, winner. Ne winner. But man, let una talk, man. I waste una time, my people. Sister Meme, be like say you want you dey rush.
Hello, bros. Na me dey talk o. I don be here since.
Okay, talk, no worry.
Good afternoon.
Good afternoon, man.
I greet the house o. Na good afternoon.
Greet no greet you pass.
Na wow o. Na wow o. Some people too do o. They too do. They don't even dey fear God. At least if they don't still fear God, make they still fear the devil. But I say they say na devil, na devil cause na be this one so. This one not be devil. Make they still fear and they still fear the devil. As I say they don't dey fear the God again. You know, people dey talk to say why the girl will go, they use another person they do mama. Yeah, they not gbé owó kan. Again, not gbé owó kan. Ẹ wèrè gbé bọ́ máa dé, which is the time you spend for small pikin, it can never meet you again.
Yes.
You understand? Because the parents wey come use another person take do mama so. Na wetin parents do am,